Ẹ kí n máa fi àsìkò yìí kí kábíyèsí wa Ọọ̀ni Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì Babátúndé Àkàndé, ọkọ olórí Naomi, bàbá Adésọjí Adérẹ̀mí. Mo ṣí fìlà forí adé o, kábíyèsí o. Ẹ kú ayẹyẹ ọdún 6 lórí ìtẹ́ àwọn baba ńlá bàbá yín. Kí adé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀. Kábíyèsí, mo súnmọ́ ba níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Àrọ́bàfín lọ́ba pa, èmi ò rọ́bà fín o. Mo forí balẹ̀ forí adé, ọbọ̀mọ̀ gbà mí ní nígbà gbogbo. Orúkọ tèmi ni Àṣàkẹ́ Akéwì. Kábíyèsí, ẹ sọdún ọdún èyí, ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé lórí ìtẹ́ àwọn baba ńlá baba yín. Kàrékè ọmọ Gẹ̀ẹ́sì ìjànà, mo bá Gẹ̀ẹ́sì rẹ̀ jànà, mo bá dégbò yí ara èpo lé, ọmọ ayíkítí ogun, ọmọ ẹtìrí ogun, ọmọ erin gángan lé ní ọmọ erin gàngó òde, ọmọ erin fi mí joyè kọ́rùn mi mọ́, ọmọ erin fi mí joyè kí n dẹ́kun bèbè ọ̀nà yíyẹ, ọmọ erin sábàrà lùbàrà, ọmọ erin ajíbẹ́wàjì, ọmọ ayíkítí ogun, ewúrẹ́ ọdún méjì àwọn ọgbọ́n ọmọ lòmírìn, ọ̀tọ̀ọ̀tọ̀ èèyàn lòmí jẹ́ tọmọ Gẹ̀ẹ́sì, ọmọ ẹni tí gòkè ẹ̀sìn mìíràn kó wí ẹ̀rù ṣẹ̀gì mí pa wọn. Mo bá Gẹ̀ẹ́sì rẹ̀ jànà, mo bá dégbò yàrá èpo lé, ọmọ ayíkítí ogun, ọmọ Ọ̀jájá fìdí ọ̀tẹ̀ jálẹ̀, ó kọ́lé òtútù, ó tún lákọ́tọ̀ rinrin sáàfin. Ó nílé ìyá rẹ̀ ọmọ wúrọ̀ ọlá, ẹnu ilé ìlú mi ṣe ni ọmọ òjòkú gírì, ọmọ alágbàlá sásọmọ sákun oró ṣẹ́gi, ọmọ alágbàlá sásọmọ sákun oró àlàárí, ọmọ níyan nídòlé ìdókò ìdòfàyẹ̀nà sọ̀rọ̀ àkàlà oko ìdó abára funfun. Kábíyèsí, mo forí balẹ̀ forí adé o. Kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí ẹ̀sìn ọba ó jẹ́ kó pẹ́. Àṣàkẹ́ Akéwì orúkọ mi jẹ́. Ẹ̀mí ó ṣọ̀pọ̀lọpọ̀ ọdún. Ẹ sọdún ọdún ni ẹ máa ṣe ẹ̀mí rìn nínú owó, nínú ọmọ, nínú àlàáfíà, nínú àlékún ọlá ńlá ńlá, nínú ìgbéga àti ẹ̀mí gígùn.